Aláròye máa wí o.
Ẹ máa padà bọ̀ nílé o, ẹ̀yin Yorùbá Kwara àti Kogi. Kò yààyàn lẹ́nu rárá páwọn ọba kan ní Kwara àti Kogi lọ́ọ́ bá Oòní Ife, wọ́n sì ń bẹ̀bẹ̀ páwọn fẹ́ẹ́ padà wá sílé, kọ́ọ̀nì báwọn ṣe é. Àwọn ọba àlàyé ni wọ́n ń ṣe báyìí sọ̀rọ̀ àwọn ọba tí wọ́n jẹ́ Yorùbá, ṣùgbọ́n tófin àtètò ìrẹ́jẹ àtolè jíjà Nàìjíríà ti jẹ́ kí wọ́n pín wọn mọ́kè ọ̀yà, tí wọ́n sọ wọ́n dàwúsá Fúlàní àpàpàǹdodo. Yorùbá ni wọ́n, ilẹ̀ Yorùbá sì níbẹ̀. Àmọ́ kẹ́tọ́ òṣèlú lè fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ pàwùsá lójú Yorùbá àtẹ̀yà tó kù lọ ní Nàìjíríà, wọ́n páwọn èèyàn náà mọ́lẹ̀ Haúsá, wọ́n sì sàwọn Yorùbá wa dará òkè ọ̀yà pẹ̀lú agbára túláàsì. Kò sóhun tó burú nù kí wọ́n pín wa mọ́ra wa nígbà tó jọmọ orílẹ̀-èdè kan náà ni wá. Ìyẹn tó bá jẹ́ wọn ò pín wa mọ́ra wa nítorí káwọn kan lè máa ráwọn tó kù jẹ. Àwọn èèyàn wa tí wọ́n pín mọ́ wọn nílẹ̀ Haúsá, wọ́n pín wọn mọ́ wọn nítorí ìrẹ́jẹ nìkan ni. Wọ́n pàṣà àtìdè tiwa tì, wọ́n ń fèdè àtàṣà tiwọn káwọn èèyàn tiwa. Wọn ò jẹ́ kí wọ́n ní dàgbàsókè bí àwọn èèyàn tiwọn nílẹ̀ Yorùbá. Wọ́n ń fà wọ́n sílẹ̀ nítorí ìmọ̀ àtẹ̀kọ́ tiwọn kò tó tiwa. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀, nígbà tó bá dásìkò kànìyàn, wọn ó kà wọ́n máwùsá, wọn ó fi wọ́n gbàràwọ̀ páwọn làwọn pọ̀ jù, wọn ó sì máa sọ pọ́kàn náà ní gbogbo àwọn. Àmọ́ ńgbà tó bá dásìkò ká pínpò ńlá, wọn ò ní wọn kì í ṣọ̀ríjínà Haúsá tàbí Fúlàní, pé Yorùbá ni wọ́n. Ohun tí wọ́n ń ṣe ní Kwara fún wọn títí dòní nìyẹn. Àwọn ará Kwara, àwọn ojúlówó ọmọ Yorùbá wọn yóò máa fapá jánu pé dandan ni ká pa wọ́n ní Fúlàní. Wọn ó sì máa ṣohun gbogbo láti tẹ́ Fúlàní ibẹ̀ lọ́rùn. Wọ́n tiẹ̀ lè yorúkọ Yorùbá kúrò ní orúkọ wọn, kó jẹ́ ti Fúlàní nìkan ní ó kù tí wọ́n ó máa jẹ́. Bẹ́ẹ̀ wọn ò gbédè Fúlàní náà o, wọn ò lè fi Fúlàní kọrin o. Èdè Yorùbá àtorin Yorùbá ni wọ́n lè kọ́. Wọn ò lè wọṣọ àwọn Fúlàní yìí lọ sóde o. Aṣọ Yorùbá náà ni wọ́n ń wọ̀. Síbẹ̀ wọn ó ṣáà fi tipátipá máa sọ pé Fúlàní làwọn. Tí wọ́n bá ń ṣe gbogbo ẹ̀ lọ, tó bá di kí wọ́n yan ààrẹ Nàìjíríà, wọn ò ní wọn ò lè mára Kwara kó dáàrẹ nítorí wọn kì í ṣe Fúlàní, Yorùbá ni wọ́n. Ńlójú bá mọ́. Bí wọ́n ti ṣe f'Olúṣọlá Sàràkí tí í ṣe bàbá Bùkọ́lá Sàràkí nìyí ní gbogbo ìgbà tọkùnrin náà wà láyé tó lóun fẹ́ẹ́ dupò ààrẹ. Bó bá jẹ́ Abubakar ní Kwara àti Sokoto, nígbà tó bá dé Ṣakí àtòkè Ògùn tí í ṣèlú ìyá ẹ̀, á lólúṣọlá lòun, kí wọ́n dìbò fóun. Àdán tí ò ṣekú tí kò ṣẹ̀yẹ, ìyẹn náà wọ́n ṣe fọ́mọ ẹ̀ báyìí nù PDP. Ìṣòro sì wà fún wọn láti fa Bùkọ́lá kalẹ̀ nítorí wọn ò mọbi tí wọ́n fẹ́ẹ́ kì í mọ́, bóyá kí wọ́n pè ní Yorùbá ni àbí kí wọ́n lọ́mọ Haúsá bíi tiwọn ni. Níbi táwọn èèyàn yìí ti ń fìyà jẹra wọn nìyẹn. Ṣùgbọ́n ó dáa báyìí tó jáwọn ọba yìí fúnra wọn ni wọ́n wálé, tí wọ́n wáá bọ̀ ni, tí wọ́n sì ń bẹ̀bẹ̀ báyìí pé kí wọ́n dá wọn padà sílé. Àwọn fẹ́ẹ́ wálé nítorí Yorùbá làwọn. Àmọ́ iṣẹ́ wọn yìí sì kù tí wọn yóò ṣe. Iṣẹ́ tí wọn yóò sì ṣe náà ni láti lọ́ọ́ báwọn èèyàn tiwọn, kí wọ́n ṣàlàyé fún wọn dáadáa, kí wọ́n sì rí i pé wọ́n gbà pé Yorùbá làwọn. Kódà wọn ò bá Haúsá tàbí Fúlàní tán. Ìdí ni páwọn ọba lè máa fẹ́ ẹ báyìí káwọn máa múra láti wá sílé nítorí ìtàn wọn tí wọ́n mọ̀ lámọ̀dúnjú. Àmọ́ báwọn èèyàn wọn nílé ò bá gbà, tí wọ́n fẹ́ràn Fúlàní jáwọn ọmọ bàbá wọn lọ, kò sóhun tẹ́nìkan lè ṣe sí o. Àmọ́ bí gbogbo wa bá gbà tá a fìmọ̀ ṣọ̀kan lórí èyí, àti Yorùbá Kwara àti ti Kogi, gbogbo wa la ó dìde jà fúnra wa, tá ó sì rí i pé ìjọba yòówù dá wa padà sáàyè wa. Kò sí tàbí ṣùgbọ́n kan ńbẹ̀, gbogbo àdúgbò wa yìí, àdúgbò Yorùbá ni. Odò Ọya ní Lọ́kọ́jà ló pín àwa àti àwọn ilẹ̀ Haúsá níyà. Gbogbo ohun tó wà nísàlẹ̀ odò Ọya lápá ibí yìí tí Yorùbá ni, èyí tó sì wà lókè Ọya lọ́hùn-ún táwọn Haúsá Fúlàní yìí ni. Kí wàá làwọn ń fipá gbalẹ̀ wa àtàwọn èèyàn wa sí? Kò sóhun méjì tó fèyí, nítorí ìrẹ́jẹ nìkan ni. Àmọ́ àwọn èèyàn náà ò lè fi tipá gba àwọn èèyàn wa bẹ́ẹ̀ bí ìbá ṣe páwọn èèyàn wa lójú kòkòrò. Àwọn ni wọ́n fẹ́ẹ́ fi tipá sọra wọn dàwúsá tí wọ́n ń tàwọn èèyàn wọn lọ́pọ̀ káwọn Haúsá lè sọ para kan náà làwọn. Bẹ́ẹ̀ ewúrẹ́ kò jẹ́ ǹdí ọmọ àgùntàn láyé, àfi bí wọ́n bá ń purọ́ tanra wọn jẹ. Eré kí lajá ní tó lè bẹ́kùn ṣe, igi imú ò wá jìnnà sórí. Òjò ló kẹ́yẹlé pọ̀ mádìẹ, àmọ́ bá ní o kò tí ì bàjẹ́, ọwọ́ ẹni la fi tún ìwà ara ẹni ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ ọba Àró ìlú Kabba, Ọba Adélé Owóníyì tó káwọn ọba tó kù wá. Ìgbésẹ̀ rere gbáà ni. Ààyè àti bẹ́ sílẹ̀ ò bẹ́ sáré. Iṣẹ́ ńlá rèé fọ́ọ̀nì wa.
Báwọn ọba yìí bá ti padà sílé, tí wọ́n sì báwọn èèyàn wọn sọ̀rọ̀ pé gbogbo wọn làwọn fẹ́ẹ́ wà lábẹ́ ìjọba ilẹ̀ Yorùbá, kọ́ọ̀nì àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó kù bẹ̀rẹ̀ iṣẹ́ ni, kí wọ́n sì fáwọn èèyàn yìí mọ́ra, kí wọ́n dá wọn padà sọ́dọ̀ wa. Yorùbá ló ní Ìlọrin tó fi dé Jẹ́bà, àwa náà la ní Kabba tó fi dé Lọ́kọ́jà. Ẹ má pè wá lálejò mọ́, àwa la nílùú wa o. Ọmọ tó bá sì wáá sọ pé ìyá òun kọ́ ló bóun, ó fẹ́ẹ́ gbọ́ tán ìbànújẹ́ ni. Ẹ kìlọ̀ fún wọn kí wọ́n má tọwọ́ bọ̀ wá lẹ́nu o. Ẹ máa padà bọ̀ nílé o, ẹ̀yin ọmọ Yorùbá Kwara àti Kogi. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.